نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين ولا عدوان إلا على الظالمين وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ó náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlọ́lọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alayhi wa sallam tó filẹ̀ tí ó fi di ọjọ́ tó jẹ́ pé la yanfa'u fihi malun wala banun, owó ọmọ kò ní ṣàǹfààní illa man ata Allaha bi qalbin salim, àfẹn tó bá pàdé Ọlọ́run balẹ̀kọ́lá Allah pẹ̀lú ọkàn tó là kúrò níbi ẹbọ ṣíṣe àti ìwà nifaq. À ń fi àánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run kọ́lọ́n kó ṣàlékún àánú rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa, kó wọlé àjọ kan sórí ní abẹ́ àsìkò wa tí mo fẹ́ sáré sọ̀rọ̀ lé lórí láì ní pẹ́ rárá. So òun náà ni ọ̀rọ̀ bàbá wa Adépọ̀jù tí wọ́n jáde láyé ní alẹ́ ìjẹta mọ́júmọ́ àná ní ti Yorùbá. Àná náà wọ́n jáde torí pé ńgbà mágíríbì ìjọ Sunday ti pé òun àbí ṣe bó ní Tuesday, ìgbà mágíríbì ìjọ Sunday ti wọlé àti bọ́jọ́ Monday ṣẹ̀rẹ̀ àn ní ti ṣẹ̀ríà. So ká máa sọ pé tí wọ́n jáde láyé lánàá. So bàbá wa Jamiu Ìṣọ̀lá Adépọ̀jù nínú àwọn Jamiu tó dáa. So tọ́ pé téèyàn bá ń gbórúkọ yẹn, orúkọ yẹn ó máa wù yẹn jẹ́, yẹn sì lè rí mi téèyàn máa wò kí Ọlọ́run wọ́n jẹ́ kọ́rọ̀ ọmọ mi àtàwọn ẹbí mi ó rí báyìí. So bàbá náà wọ́n lò gbèsè ayé wọn dáadáa, bàbá rere ni wọ́n, wọ́n sì tàn lórí dáadáa. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó bá ní sàmójúkò fún wọn. Nínú ṣẹ̀ríà Islam kò sí béèyàn ṣe lè lo lọ́dọ̀ tí súnà lèmi ń sọ o. Táwa ti ń sọ ṣẹ̀ríà Islam ká máa gbọ́ yé fáwọn alùsúnà torí wọn fapò tí wọ́n mọ tí wọ́n ń pè lọ́rọ̀ Ọlọ́run, kì í sọ ń bídíà o. So ó ń bídíà máa ń da nǹkan rú ni o. Àwọn kan dájú ọ̀rọ̀ àlìkíámà papọ̀, wọn ò ní máa èwo làtí iwájú, èwo làtí ẹ̀yìn. Míì lè sọ pé Ọlọ́run gan fi ànábì promote rẹ̀, kéèyàn máa sọ̀rọ̀ sọkúsọ báwọn ọ̀yà wọn ó dì náà ọmọ kó nu lé òní pé rọ̀rọ̀ búkú o ní Ọlọ́run fi ànábì promote rẹ̀ pé kọ́lọ́ kànábì ọ̀wá máa kọ́ máa promote Ọlọ́run. So gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́fẹ̀ẹ́ máa sọ, tẹ́fẹ̀ẹ́ máa fi gbáyì tí ó sì já sórí ibú wájú Ọlọ́run. So nínú súnà bí èèyàn bá ṣe lè rí kó lo ìgbésí ayé rẹ̀ dáadáa tó, kó tán lórí tọ́lọ́run tó, tí èèyàn bá ti ṣe ànábì Ọlọ́run, so a gbọ́dọ̀ sọ yìí pé ó ti dájú inú ìkẹ́ wọn wà. Ẹlòmíì lè máa wò ah tí màá téèyàn lẹ́gbẹ̀ẹ́ ayé rẹ̀ dáadáa, mùmínì bayna al-khawfi war-raja. So àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá gangan wọ́n sì gbọ́rọ̀ ń yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àwọn nífẹ̀ẹ́ àwọn bàbá yìí gan ń dà nǹkan rú. Táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tí wọ́n bá fẹ́ ṣàdúrà fókù mùmínì pátá, wọ́n ní gbogbo òkú mùmínì mùmínà tí wọ́n ti déwájú ìwọ Ọlọ́run, èyí tí bá ń bẹ nínú kẹ́ nínú wọn máa bá ní ṣàlékún kẹ́ rẹ̀, èyí tí bá ń bẹ lọ́wọ́ ọ̀bàwí bá ní dábàwí ń dúró. So àwa wá já gbogbo ẹ̀ dànù, á kàn ní gbogbo Ọlọ́run bá ní ṣàlékún kẹ́ wọn bí ẹni pé ó ti dára lójú pé wọ́n ti wà nínú kẹ́. So common mistake nínú. So bàbá wa Adépọ̀jù wọn lọ ayé wọn dáadáa. Ọlọ́run balẹ̀kọ́lá à ń bí ọ ni bá ní ṣe sàárè wọn ní rọ́dọ̀ tá mẹ́rin yá àlìjánnà, bá ní ṣe ní àbàtà kan nínú àbàtà àlìjánnà, má ṣe ní ọ̀gbun kan nínú ọ̀gbun náà wọlé àtàkàn oṣù Ọlọ́run. Ọlọ́run bá ní pọ́n ìsọ̀kalẹ̀ wọn sọ́dọ̀ ọwọ́ Ọlọ́run, bá ní pọ́nlé, bá ní mójú kúrò ní láìfi wọn. Tẹ́yìn ọba ti ṣẹbọ pọ̀ mọ́ Ọlọ́run, ọkàn wa balẹ̀ àti lè ṣàdúrà fún irú ẹ̀ṣẹ̀ tó bá rí ọmọ ṣẹ̀ tí ọba ti lè ní ẹbọ lọ́rùn. Islam sọ fún wa pé ní ìkẹ́ni. So ọwọ́ náà wá lè fẹsẹ̀ yẹn bí ó lè má fi bí ó lè kọ́kọ́ jí àkótó, ṣùgbọ́n nítorí dá wa lójú ni pé bàbá yìí lè ṣẹlẹ̀ bọ̀. Alihamudulilayi.
Wọ́n ti lẹ́tọ̀ọ́ sádùá, wọ́n sì wà tó ń lùgbèsè ayé wọn dáadáa. Kọ́nà balẹ̀kọ́lá kó bá ní foríjì wọn, nínú ilé wọn má jẹ́ ó bàjẹ́. Ìwọ̀nba àgbà díẹ̀ táwa mọ́ wọn, tẹ́mi àti Malam bá ń sọ̀rọ̀ nígbà míì, so tá a bá ń sọ̀rọ̀, so tó bá ti jẹ́ mọ́rọ̀ kankan, wọ́n ní àfẹ́sọ̀kè bàbá ń bẹ́ ń bì, ẹ jẹ́ ń gbé fún wọn. Bàbá ó tún wá mú mọ́ràn àgbà wá. Tẹ́rì pé iṣẹ́ ẹ̀sìn tí wọ́n ṣe láti kékeré tí wọ́n ń lò gbèsè ayé ara wọn sí, bí wọ́n tó ṣe dàgbà tó, wọn ò tún já kù. Kódà téèyàn bá ní kéèyàn máa ṣe pé ọ̀nà wo ni Málàmù gbà ju bàbá, mo lè sáré sọ bíi méjì àbí mẹ́ta tá bá fọ̀rọ̀ pé àfojújọra ẹni lẹ̀. So ẹ rí i pé bíbí ti ìgbára ta fẹ́ sìn, àtọ̀ tí wọ́n fi bí ẹṣin náà ní kọ́sáré àbí àtẹ̀rẹ́ ní wọ́n fi bẹ́sìn. So wọ́n jọ bàbá ń bẹ̀ wọn nípa pé iṣẹ́ ẹ̀sìn, torí pé àtọ̀ tí wọ́n fi bí ẹnu yàn bá wọn. Bàbá yìí nífẹ̀ẹ́ ẹ̀sìn, wọ́n nífẹ̀ẹ́ jihadi síbi tọ́lọ́n, wọ́n ta tán bíi kí wọ́n kú bẹ́ẹ̀. Kò wá rí bẹ́ẹ̀ lèèyàn sọ pé wọ́n wá fẹjọ́ Malamu Yusuf sùn pé wọ́n mọ̀ ti fẹ́ pa wọ́n ní Àkúrẹ́ nǹkan kan, torí pé ń preach Islam, àwọn Christian gba Islam, Bible ọwọ́ wọn náà fi ń ṣe pàṣán fún ẹ pé kí wàá ní ntọ́ bá mi lórí rẹ̀ náà nù, ṣé kí wọ́n á ní wá lé ní láyé ọmọ ẹ̀kọ́ wọn ta pé tí ọba kú bẹ́ẹ̀ kò kú bẹ́ẹ̀ á pàdé lálejò náà. So bí àbá wọn ti rí nu, bàbá yìí tó wá ní wọn láyà, wọn yìí ṣe gànàgànà, kì í tẹ́málẹ́yìn láyà, kì í sígbà tí wọn bá ń dalẹ̀ lókè máa fọ́ lẹ́sẹ̀ lórí màá ti ká ẹ̀. So òdodo pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà wọ́n ra sọ tẹ́ bá sì wò málàmù náà, wẹ́rẹ́ ni wẹ́rẹ́ ni kàn jẹlé, wọ́n ra mọ́ jùlẹ̀ ní wẹ́rẹ́ wẹ́rẹ́ tí ò ní ìdí ariwo. So wọ́n jọ wọ́n bẹ, wọ́n jọ bàbá èèyàn ò sì lè bú ọmọ tó bá jọ bàbá rẹ̀. So tẹ́ bá tó wá wò nípa pé ká jọ àwọn fọkànpúlárì gbàǹgbà, ká ju málàmù jogun rẹ̀ lọ́dọ̀ bàbá ni. So torí pé ọ̀mọ̀wé ni wọ́n. So àtàwọn nǹkan míì, kọ́nà balẹ̀kọ́lá kó bá ní kẹ́ bàbá, kó wọlé àjọ kan sọ Ọlọ́run, kó wọlé agbóhùn la ilaha illallah. Téèyàn bá wá tán báwọn àwọn tí bá ń ṣẹlẹ̀ lẹ́yìn èèyàn yóò máa tún tàṣírí irú ẹni tẹ́ni yẹn jẹ́. Mi fẹ́ pẹ́ lórí fídíò yìí. Nítòsẹ̀lẹ̀ lánàá níjókòó tí Shehu Labib Lágbàjì àti bàbá Wazir tí wọ́n jókòó, èmi àti Shehu Labib a sọ̀rọ̀ lálẹ́ àná o, torí ẹni tó bá súnmọ́ wa dáadáa mọ̀ pé èmi àti Shehu Labib máa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ dáadáa, torí yẹn dáadáa ni a lọ́dọ̀ tiẹ̀, wọ́n lè jẹ́ èèyàn mi. So èmi ìfẹ́ nìkan kan sọ̀tà lọ́dọ̀ tèmi. So torí pé ẹja lọ di kíní kan mọ́wọ́, òótọ́ ọ̀rọ̀ gangan fúnra rẹ̀ ó wulẹ̀ le, òótọ́ ọ̀rọ̀ le o. Ẹni tí ó wà gbó òótọ́ ọ̀rọ̀ lé, tó fẹ́ gbó òótọ́ ọ̀rọ̀ lọ́wọ́, òun gangan tó wá gbọ́dọ̀ lé líle, ó di méjì. Òótọ́ ọ̀rọ̀ gan wulẹ̀ le, tí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fún yẹn, òótọ́ ọ̀rọ̀ máa ń le lára. Tẹ́ni tó bá tó wá fẹ́ gbó òótọ́ ọ̀rọ̀ lé bá tó wá le, àdánwò mi. Jẹ́ kó òótọ́ ọ̀rọ̀ yẹn ó le, kájú òótọ́ ọ̀rọ̀ yẹn lẹ̀, ìwọ gangan mọ́ wàá le. Alihamudulilayi, àwọn táwa jọ ń gbé wọn mọ̀ wá ní fi máa ń dùn tẹ́lẹ̀ mi bá ń kàn sọ̀rọ̀ pé ìwọ tó ń sọ̀rọ̀ nípa òṣùlùbù dáwà ẹ̀gàn ògbọ́yé, bóyá náà àwọn bídí àti sọ pé àwọn alùsùn náà ò ní kíní kan òkè nǹkan sí ọ ọ̀gbọ́yé. Sáwà ń fọ́ Christian lórí ni Christian lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, wọ́n máa ń sọ dáadáa, ilé wọn ni àtijọ́ sọ̀rọ̀ dárí láàárọ̀, àjọ tó kálálẹ́ àná. So wọn ò lè má gbọ́ wá sí mi lórí rédíò bí ṣe máa ń lé tó tí ń jà kó Christian wọn gbọ́ tí máa ń ṣe kótópà àti gbogbo ẹ̀ ní ọba àlákọ̀ wa jẹ́ wáyé tó fi lè tijú àti lè sọ pé ẹ́mbáṣì mi tó bá mú ẹ̀sìn mi ìdíwájú Ọlọ́run yóò sórí ibú. Ṣé mi mọ sọ ni? Ṣé dádì mi lọ sọ ni? Wa huwa fil akhirati minal khasirin. So ẹ̀yin ẹ̀ kábíọ̀n ẹ fẹ́ ká máa fọwọ́ bò rárá. So Shehu Labib àfisọ́hùlọ́ kọlọ̀mbà ni ẹlòmíì tó lè ní ẹ́ wọ́n ti ṣàdúrà fún fídíà. So ntọ́ bá kàn lọ́rọ̀ tiẹ̀ wọ́n máa ṣe ntọ́ àríkọ́ kàn làwa ń ṣe ìyẹn ṣe mùṣkílà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tó wá jẹ́ pé ibi òkú bàbá Adépọ̀jù lọ́lọ́run tuntun fi àwọn ìdí òdodo míì rinlẹ̀. Mo fi hàn yìí pé nínú àwọn àpẹẹrẹ táwọn òkè bàbá ìtàn rẹ̀, kọ́lọ́mbà ní gbà wọ́n lẹ́rú, kọ́lọ́mbà ní gbà wọ́n lẹ́rú. Ṣe ẹ̀rọ ọ̀rọ̀ tí Shehu Labib sọ lánàá? Àáfàá yẹn parọ́. Shehu Labib wọ́n lè láwọn mistake, Yorùbá náà ti láwọn mistake tá a jọjọ dà. So àwọn kan bẹ tó lè má tẹ alọ́run tí ètè alọ́run kà á fọ́ Làbíbù àtúnjọ sọ lálẹ́ àná pé ẹ bá mọ̀ ṣe báyìí, ṣùgbọ́n àwọn ìparọ́. Wallahi azim, ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá Ramadan tá a lò tẹ́yìn ní ó di Ramadan kẹrin. Yes, níjọ́ ọ̀túnú ààwẹ̀ kẹrin bí ọdún 4 sẹ́yìn, òun ni Shehu Labeeb sọ fún mi. Àwọn tó súnmọ́ mi personally, wọn ó ti gbọ́ rí tí wọ́n sọ pé ìbá Shehu Labeeb sọ̀rọ̀ báyìí níjọ́ ọ̀túnú ààwẹ̀ yẹn tá a fi sọ̀rọ̀, ó lé ní 1 hour lórí fóònù, kì í ṣe WhatsApp call. So tàjọ ń sọ̀rọ̀, tàjọ ń sọ̀rọ̀, tàjọ ń sọ̀rọ̀, tàjọ ń sọ̀rọ̀, tàjọ ń sọ̀rọ̀. Wọ́n ń bi mí léèrè àwọn béèrè kan ké ọ̀rẹ́ àfẹ́sọ̀ òkè ṣé kíní kan wọ́n ní àkọlà kíní kan wọ́n ní oògùn kọ́ kíní kan. So wọ́n á sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n wá ní ẹ̀jẹ̀ sọ̀rọ̀ kan fún yín o, ìyẹn èso oògùn o. Wọ́n ní wàláhì àwọn èso oògùn, àwọn èyí sì tẹ̀yìn rìn. Wọ́n náà kẹ́ wọ́n sọ nǹkan táwọn sọ ni wọ́n ní kódà wọ́n ní àfábàtà ìsàrùmí, wọ́n ti sọ̀rọ̀ yẹn fún mi báyìí nígbà wọn sọ lánàá máa òkè ọkùnrin yìí ẹ̀mí yẹn sì máa ń clear tó báyìí gánà. Wọ́n sọ fún mi, wọ́n ní àfábàtà ìsàrùmí níjọ́ náà bí àwọn àrẹ là ń ṣe. Kódà wọ́n ní àwọn máa ń láìkí káwọn ọba nínú tí wọ́n sọ, wọ́n ní àwọn máa ń láìkí káwọn ọmọ bá àfa jiyàn pé torí pé àwọn close, pé àwọn máa ń láìkí káwọn ọmọ bá wọn jiyàn torí pé táwọn bá ti pé torí pé àfa àmọ́ kí ó yẹn sọ fún mi náà níjọ́ náà o. Kódà mo tọ́ra wọn létí lálẹ́ àná pé sẹ́wọ̀n kẹ́ tó fẹ́lẹ́ èkó, wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn rántí wípé àwọn máa ń láìkí káfọ́ pé bí káfọ́ sọ pé white ní kinní, wọ́n láwọn lè mọ̀ pé white ni àwọn wà ní black ni, pé àfọwọ́ àmọ́ kẹ́rì kalẹ̀, wọ́n láwọn àmọ́ géènì lára wọn kí ẹ so pé àwọn tó máa ń fẹ́ bá wọn jiyàn ẹ̀rí wọn ní àfọ́ ọ̀yọ́ tí àfa wọn táwọn lè fi lẹ̀. Ẹ dákun, pẹ̀lú ipò tí wọ́n wà láwùjọ lónìí, kéèyàn sọrú nǹkan bá ń jáde pé lágbájá yìí gan, lágbájá yìí gan, ẹ̀rí pé ní ẹni ìsọ̀f, ẹni ìsọ̀f. So àìmọye nǹkan míì, ẹni tó bá súnmọ́ Shehu Labib tó jẹ́ pé tí wọ́n bá ṣe tá a bá pè wọ́n, ìmí ń bẹ wọn lè láwọn ọ̀gbọ́ kí Shehu Labib bẹ̀ bá sì ṣe lẹ́yìn tèmi bá rí, torí mi sábà wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ táwọn ẹlòmíì bá ń sọ. Tẹ́lómi reaction àwọn sẹ́lòmíì ni ó jẹ́ kí n tí n bá rí fídíò wọn sábà click ẹ̀, tí n bá rí pé wọ́n react sẹ́nìkan, so máa rí kí ló tún dé, ẹ̀yìn àti sálẹ̀ tó jọ ń fa nǹkan, mo lè má gbọ́n tẹ́ni yẹn gan sọ. So mo lè má gbọ́n tẹ́ni yẹn sọ. So ẹ wàá wo ìjókòó yẹn, wo gbọ́n bàbá bàbá tó wà ń bẹ, bàbá Wazir, ẹ wo bí wọ́n ṣe pass message. Sí dandan ká ẹsẹ̀ yẹpẹrẹ èèyàn kó tó di pa pass message fún ni? Ẹni tẹ́ ẹ bá gbé fọ́tò rẹ̀ tẹ́ ẹ ní ọ jẹ́kù lálẹ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, ó sì gbá lálẹ́, uslubu wo nu? Kò sí ní uslubu Ìsìláàmù, kò sí ní uslubu dáwà, kò sí ní uslubu àwọn ẹni Ọlọ́run tí wàá ní pé ká sọ sáwa ní èso tọrọ ní sáwa ń pápá ẹni wọ̀dì ni. Nígbà táwọn kan bú sàbí ajáde, àní gbogbo ẹni tó bá bú sàbí, ànábì ní fàálẹ̀ ìlànà tùlà kò ní dáa fún bí mo ṣe sọ gẹ́lẹ́ nù. Kò ní kí n sọ pé lágbájá ń bú sàbí, tàmẹ̀dùn ń bú sàbí, èyí tèmi rí pé mẹ́tọ́dù ní wọ́n tó sì lè kọ́kọ́ tó lè sọ pé lágbájá báyìí ìwọ mò ń bá tó bá ti di pé ẹ fẹ́ fi èpè àbí ìyẹpẹrẹ ránṣẹ́ sẹ́nìkan táwa fẹ́ kọ̀rẹ́tì èèyàn lè dárúkọ rẹ̀, ṣùgbọ́n lọ́nà wo? Ṣé ọ̀làbí mo ti dárúkọ wọn rí náà? Nígbà wọn á ṣe fídíò padà, wọ́n ń ṣe àfàtò sí sọ̀rọ̀ ẹ̀hàn kò lólùfẹ́jọ́ ní wá, wọ́n tó wá lọ sí wọn á padà rí káàyè tí mo ṣe yọ̀ ọ̀dà o. So wọ́n á pè wọ́n látìgbà náà tí wọ́n bá ti ṣe nǹkan á sẹ́ndì á sì gbà. Tẹ́nìkan bá ní mẹ́tọ́dù tó ń láìkì ni, ẹ jẹ́ abẹ́ nìyẹn lò pẹ̀lú mẹ́tọ́dù. Kì í ṣe pé tẹ́nìkan bá tiẹ̀ ní gbogbo mẹ́tọ́dù tí ó bá jẹ mọ́ yẹpẹrẹ kò yẹ kí mùsùlùmí ó lè lò. Tó yẹ pé ẹni tí ì bá ṣe mùsùlùmí gan tí bá ń wò yóò inú ọ̀rọ̀ yóò ti máa rí pé ṣé ẹ fẹ́ kọ́rẹ́tì ni àbẹ́ fẹ́ yẹpẹrẹ rẹ̀. So àtàwọn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ẹ wá wo kí Shehu Labib kí wọ́n dìde wá síbi òkú bàbá Adépọ̀jù. Àwọn àti málàmù ọjọ́ ní kéèsì rí o, ká sọ pé àtòrí kéèsì tí wọ́n jọ ní tí wọ́n jọ sẹ́tù. Wọ́n sì mọ̀ pé alùsùnà ni bàbá tó pè, alùsùnà ni Malam Yusuf. Wọ́n ti mọ̀ pé kò sádùn àjọ kìíní, kò sádùn kí ni tí wọ́n wà ìfẹ́ kí wọ́n á débẹ̀ wọn ká ní má kò ń bí díà má sì gbá kí wọ́n á yẹpẹrẹ wọn pé ẹ dákun, mẹ́sẹ̀gì wo lè yẹn pass? So ibẹ̀ ìjókòó yẹn ó pass mẹ́sẹ̀gì tó pọ̀ téèyàn fi rí i pé ẹni ìyọnu ní bàbá yìí. Tábàárẹ̀ nìkan tóun tó ń bókú ọ̀run jà tàbí tí ń sọ pé kódà mo rí post ẹnìkan ìmọ̀ pé ní ẹlẹ́sà dáfà bàbá Adépọ̀jù, mo ní àwọn ẹni irú àwọn ẹni yìí tó jẹ́ pé Àwọn ní kó ṣàdá àwọn sàtífíkẹ́tì pé ọmọ náà lélẹ̀, ọmọ àlìjẹ́ náà lélẹ̀, tó ṣàdúrà fún ọmọ ní ẹ à bàbá yìí mọ́tò mórí bọ̀, àwọn eléyìí ò tiẹ̀ torí bàbá yìí lẹ̀. Ah, alihamudulilayi. So tabarẹ́ nìkan tí ọba ń kọ nǹkan burúkú pé ẹ Ọlọ́run lè gbàgbọ́ rẹ̀ àbí kíní kan, ẹ ti gbogbo àwọn eléyìí kò ní ìtumọ̀ kankan. So ẹ wúrú ìjókòó tó wà, ẹ dákun ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká fi ṣe. Kódà kẹ́ni kan sọ tí ọ̀dà. Ok, nígbà tí wọ́n lọ nu ṣọ́ọ̀ṣì, mo sọ̀rọ̀ lórí rẹ̀ ní rèfé náà, kò di dandan kí n bá tó topic tẹ́lẹ̀ mi rẹ̀ pé sáyé jáde lórí kinní kan. So kò di dandan kí n ṣe topic náà. Ṣé n tó sọ ọ̀dà kí mo tún sọ last week gan tí mo ní à kí làbá fẹ́ wà lọ pé ìjì tó gbéyàn débẹ̀, ìjì burúkú ni, kò nídìí kí n dárúkọ wọn náà. So ẹ jẹ́ ká fi ẹ̀kọ́ ká fi ṣe níparí, torí bàbá Adépọ̀jù ní fẹ́ ṣàdúrà fún aláwọn tí mo rí tó tún ṣẹlẹ̀ ń bẹ̀ wọn. Ẹ wo ìjókòó, ẹ wo bí níjókòó nu pálọ̀. So àwọn kan náà wà bọ́ta torí oríṣiríṣi post tí mo rí láàárọ̀ ìgbà ló jẹ́ bọ́ta ká àwọn kan náà wà bọ́ta pé ọ̀nà ẹ wo status àrùn ẹ̀yin Sálàfí 1990 sẹ́rí gbogbo ẹ̀ náà ń dàrú mọ́ra àwọn ọ̀rọ̀ gan ọ̀yọ́ pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ń lẹ́mọ̀ Sálàfí 1990 gan ni Dr. Sarumi wa, Àfàtà Sarumi. Nínú àwọn tẹ́ ẹ gbà pé Sálàfí 1990 ni wọ́n, tẹ́ ni wọn ò ní òṣùlùkù dá wà ilẹ̀ ń tẹ́ ẹ tó wà ń padà yín wà. Ah, no voice bíbò ẹ gbọ́, kò sí voice.
Ayé wà.
Ah, ọwọ́ ọ̀ voice wà ń bẹ, bóyá yìí ni bóyá tó nínú àwọn táwọn èèyàn lẹ́mọ̀ Sálàfí 1990 làfà Fatai Sarumi gangan iná ṣe kí ni o ní a wà tí wọ́n bá ń dákọ̀ Sálàfí 1990, wọ́n wà nínú àwọn gúrùpù tí wọ́n mì. So nígbà ẹ wá rí àṣeyọrí kan tí èsì sìn táwọn àbí gan sọ yìí pé ó ti pé bí 15 years tí wọ́n sọ ẹnìkan tó wà kọ́ pé òun ẹ̀yìn Sálàfí 1990 kálukọ́ kẹsà bọ̀ sẹ́rí kọ̀yẹ́ kí làákẹ́ ọ wà níbi ọrùn ọwọ́ báyìí. Ní táwọn àbáwá láyé jọ wọn ní alákọ̀wé ọrùn ọwọ́ lọpọlọ wọn wà ní tẹ́mì ni pé ẹni tí èrò ronú kó tó kọ nǹkan tí làákẹ́yìn gbọ́dọ̀ wà níbi ọwọ́ kan máa ṣiṣẹ́ lásán. Nígbà tí yìí bá torí pẹ́ríkẹ́ ẹ̀hẹ́n níta Sálàfí 90 ẹni sì wà nínú Sálàfí 1990 tẹ́ ń pariwo, bó ti jẹ́ pé kò sí ti ń jẹ́ Sálàfí 1990. Lóòótọ́ làwọn èèyàn kan ń kọjá là ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ láwọn táìmù yìí, but tẹ́nìkan bá ń jó kọ̀ọ̀kan tẹ́ ẹ bá lé ọkọ̀ mọ́, tó bá dínà rẹ̀ kó wọ́n jẹ́ ẹ lè máa pè bẹ́ẹ̀ náà, ó dínà rẹ̀. Ẹni tó bá wà nínú tọ̀ríkọ̀ Tìjàníyà kò ní sọ pé òun ò sínú tọ̀ríkọ̀ Tìjàníyà. Ẹni tọ̀ríkọ̀ Tìjàníyà yóò ní Tìjàníyà ló ń wà. Òkè ìdá á wà gbé gbogbo mọ́ní àjùmọ̀ jáde, á wà máa tìṣẹ̀ kò dínà orúkọ. TMC ò ní dínà TMC, kíní kò ní dínà gbá. So kálukú, but ẹni tẹ́ ẹ pè ló kọ, ó fi hàn pé àwọn kan ní ẹ create orúkọ ọ̀hún fún wọn. Tọ́lá ẹ̀ka máa wá káàkiri, wọn ò ní lẹ́tà ẹ̀dẹ̀, wọn ò ní kíní kápá, wọn ò ní jẹ́sára tó káwọn kó báyìí ẹ̀ wà ní mẹ́ńtẹ́ ẹ lé kó sínú rẹ̀ torí wọ́n dínà orúkọ yẹn. Tẹ́ bá fẹ́ wò káwọn èèyàn kan kọjá àlà, mo ìfẹ́ káwọn yóò sì mí gbọ́, tẹ́ bá wò káwọn ẹ sọ pé àwọn tí ń kọjá àlà nù alùsùn náà, ṣùgbọ́n ròrí yìí wá o, bóyá nígbà báyìí tẹ́yìn bá nítàn yẹn lọ́wọ́ mo kí fún tèmi nù o. Àwọn ẹ̀kẹ́ ń bẹ́ tẹ́ ẹ lè fi lẹ̀ wọ́n kẹ́ ẹ ń bá ti wá ẹ já wá kà pé kí ni nǹkan tá a fi dá àwọn Sálàfí 1990 yẹn mọ̀. Ó yẹ ká lè highlighting rẹ̀ ká jáde pé ok, àkídà wọn ni. Tẹ́ bá béèrè àkídà wọn, ẹ rí i pé ẹni tí ń pè Sálàfí 1990 nínú alùsùn náà, àkídà kan náà lájọ ní. Tẹ́ bá béèrè kékeré kan, ó lè di kẹ́ bọ̀tí ibi issue báyìí, issue yẹn sótó ń tá a lè bára wa jà sí ń tá à ń búgun eléyìí sí náà nígun mí náà tó kó sí. Èmi ò ti now, èmi ò mọ Sálàfí 1990. Bàbá Mọ́dékàlì wọ́n lè láwọn mistake tí wọ́n ṣe bóyá nígbà yẹn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, àwọn tó ṣẹlẹ̀ mọ́mílákà ó lè ṣẹlẹ̀ báyìí, ṣùgbọ́n ká kírètì orúkọ ká lẹ̀ mọ́ yẹn tẹ́niyàn bá ti accept ẹ̀, ẹ̀ lè rí nǹkan kan sọ mọ́ lórí rẹ̀, ẹ̀ wà ní mẹ́ńtẹ́ẹ̀tì bọ̀bẹ̀.
Ní ìsìtẹ́ nìkan bá ní ẹgbẹ́ báyìí ò nàkọ́ mi ò ṣe nǹkan kankan o, torí pé wọ́n gbà orúkọ àwọn gẹ́gẹ́ ní kírètì orúkọ fúnra wọn. Ní tẹ́ bá ní wọ́n ṣe yóò dùn tracy pé àwọn oníjẹ́ nàkọ́ mi, àwọn báyìí, àwọn oníjẹ́ mẹsẹ̀sẹ̀, àwọn oníjẹ́ tàwọn, àwọn oníjẹ́ tàdọ́múnù kíní yóò dùn kiri. Ṣùgbọ́n kọ́tà alẹ̀ mọ́ yẹn ẹ̀ lè rí mẹ́mbà ní ìsìn torí pé àṣeyọrí wà tẹ òkè ẹ wo mẹ́tọ̀dù tí àfọlà bíbu sọ pé àwọn Fatai Sarumi lò yìí ó nu ẹ̀yin sáráfì 1990 nínú ẹni tẹ́ ẹ̀ sì ń pè, kódà àwọn tẹ́ rí tí wọ́n léwu, àwọn ibì kọ̀ọ̀kan ní ẹ̀kẹ́ ti jọ yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n nínú ẹni táwọn èèyàn gan tí wọ́n bá bi àwọn tó gbórúkọ jáde pé lágbájá ń kọ́ kí àà lè bá ṣe ara àwọn sáráfì 1990 ní àwọn Fatai Sarumi wà ń bẹ̀. Tẹ́ mọ̀ pé ẹ̀ wá ní ló fi hàn yìí pé nígbà míì ń bẹ kì í ṣe ntí society, ntí ẹgbẹ́ kan téèyàn bá ń ṣe àbí nǹkan kan àbí ntí Islam kẹlòmíì gan ní fi ń pèpè ìṣẹ́sìn, bí ò ṣe wípé nature tiẹ̀ bó ṣe rí. Nature àfàṣàrùmí, ẹni tí máa ń la òdodo mọ́lẹ̀ ni wọ́n gbà, ṣùgbọ́n téèyàn bá study nature wọ́n rí i pé wọ́n èso ń jàgídíjàgan. Ẹlòmíì ń bẹ kò ní máa pọ̀, alágídí ni, ó tún wá gba súnà agídí yẹn ni ní tẹ́ ẹ̀ fi wá study ara kálukú nù. Ẹlòmíì ń bẹ onígbéraga wulẹ̀ ni, yóò wá fẹ́ máa bá wa lọ́gbéraga mọ́ súnà. Ẹlòmíì rọmi àpò lápẹ̀rẹ̀, ó lè máa ní súnà ló ní kásá àmọ́ síbáyìí tó máa gbọ́ létí ọ̀tún kọ́ ọkọ̀ tó sì sí. Kò ní sọ pé nature òun ni mọ́, bóun ṣe gba súnà, nature òun ló ń fi ń lò ó lọ bá òun. Ló jẹ́ pé wàsàtíyà kì í ṣe pààrọ̀ mi àpò àsìnwá níyà kankan kan. Èèyàn wà láàrin méjì, òótọ́ ọ̀rọ̀ èèyàn sọ níbi tó bá ti yẹ kó sòótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n téèyàn bá fẹ́ bù jẹ gan, ó sùn mọ́ ọ kọ́ídà tèmi nù. Téèyàn bá fẹ́ bù yẹ jẹ gan, wàá sà sùn mọ́. Bàbá ní mákèlé mábẹ́lẹ́ ṣe ìbí àti ṣẹlẹ̀ àbíbá máa ń sọ̀rọ̀ dáadáa o, àclose o, àclose dáadáa o. Nígbà tí ìrètí pọ́wọ́ rẹ̀ mo ti fẹ́ gbà sáadà súnà, kì í ṣe wọ́n lọ́sọ̀ yìí pé lágbájá Ọlọ́run lágbájá ọ gbọ́dọ̀ rí báyìí. So bàbá Adépọ̀jù lẹ́ẹ̀kan sí, Ọlọ́run bá ní forí jì wọ́n. Malam Yusuf, Ọlọ́run bá ní dúró tì yín, torí pé kò sí bóbi èèyàn sì lè rí ọ dàgbà tó, ẹni tọ́lọ́run bá gba òbí rẹ̀, àdánwò ńlá ni o. Ẹnìkan ṣoṣo tó lè ṣàdúrà fún èèyàn tinútinú tí ò ní ní kọ́má, òun lòbí èèyàn. Èèyàn lọ́lọ́run wá gbà wọn. Téèyàn bá máa ń fi ìṣẹ́jú 2 ṣàdúrà tẹ́lẹ̀, malam, ẹ gbọ́dọ̀ sọ di ìṣẹ́jú 10, torí pé gbọ́dọ̀ yẹn ṣe ń gbà, ẹni tí ń ṣe ń kọ̀rọ̀ ònu. Òbí nìkan, ìyàwó ẹni ò lè ṣàdúrà tán láì ní fi klọ́ọ̀sì sí, ọkọ ẹni ò lè ṣàdúrà tán láì ní fi klọ́ọ̀sì sí. So tí báyìí, kí lorúkọ rẹ̀, ọ̀rẹ́ ẹni ò lè ṣàdúrà tán láì ní fi klọ́ọ̀sì sí, àbúrò bàbá ẹni ò lè ṣàdúrà tán láì ní fúnyàn láì ní fi klọ́ọ̀sì sí. Àbúrò bàbá ẹni ó sọ pé Ọlọ́run jọ máa ẹ̀gbọ́n mi ó dá o, Ọlọ́run jọ máa àbúrò mi kó dá o, ṣùgbọ́n kò ní bẹ́ẹ̀ lọ́n kọ́ dáa ju tó ń bí lọ. Nrùkọ́ ẹgbọ́n mi yé, kò ní bẹ́ẹ̀ lọ́n pé Ọlọ́run jọ dájú. Ìyàwó náà máa tọrọ Ọlọ́run jọ kọ́ mi ọmọ lókè, but dẹ́mi àwọn obìnrin, Ọlọ́run dẹ́mi náà kájọ máa lówó, ó tún ní máa nù kájọ máa ní lọ kí ẹjọ́ máa ṣí ààrẹ. Ṣùgbọ́n bí ẹni ọmọ bẹ́ẹ̀ lọ́nà pé Ọlọ́run àwọn ọmọ mi tí wọ́n ga jù mí lọ, ẹ ga ju bàbá lọ lójú ayé wọn, torí wọ́n ń ṣàdúrà rẹ̀. Àwọn tí ò lè fi klọ́ọ̀sì sábẹ́ èèyàn nu, tọ́lọ́run bá wá gbárù ẹni o, bí ẹ ṣe rí wọn dàgbà tó, èèyàn gbọ́dọ̀ bànújẹ́, torí èèyàn kàn máa ṣe fìrìngèrè fìrìngèrè fìrìngèrè. Ẹ̀ ń bá ti nóbi kan àbí méjì tó bá ilé ní láyé, ọ̀rọ̀ rẹ̀ sì tún sẹ́pẹ́rẹ́. Kódà kó bí wọn máa kírun lápẹẹrẹ, bó ṣe tọ́lẹ̀tì yóò ti ẹ̀rántí pé Ọlọ́run àwọn ọmọ mi má jẹ́ wọ́n fi ẹ́tẹ́lẹ̀ ọkọ̀ wálé ológun kíríkà yíyan ẹni tí ń bá yín ṣe òun ní Ọlọ́run ti mú lọ. Òbí àwọn àpè tí a bá pèsè ìṣẹ́jú 2 lèèyàn ló tẹ́lẹ̀, èèyàn gbọ́dọ̀ jò lékún láti lè máa fi dí ààyè ibi tí wọ́n ń dìhun. Malam, lẹ́yìn ikú bàbá, Ọlọ́run ní jẹ́ jábọ̀, Ọlọ́run ní jẹ́ kí ayọ̀ sọ pé kọ̀ wá tán, Ọlọ́run ní í ṣe bẹ́ẹ̀. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń lépa yín, Ọlọ́run ní jẹ́ wọ́n rí yín mú láéláé. Ọlọ́run wọlé àjọ kan sórí rẹ̀. Islam tọ́lọ́run ní kọ́ máa ga látọ̀dọ̀ yín, Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́, Ọlọ́run á ní jẹ́ jọra yín lójú. Ẹwà humble, so ẹni wá rẹ̀lẹ̀, onísùúrù ní, so ọ̀nà balẹ̀kọ́lá kò ní jẹ́ kẹ́ ẹ ríra yín láéláé. Yóò wọlé àjọ kan sórí rẹ̀, yóò wọlé agbóná la ilaha illallah. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. So Labib, ẹ jẹ́ n ṣàdúrà fún Labib.
Tí ó làbí Ọlọ́run bá ní sàlékún dáadáa rẹ̀ fún yín, yóò wọlé àjọ kan sí rẹ̀, yóò wọlé agbóhùn la ilaha illallah. So àwọn tí bá ń bí inú ẹ̀fọ́ wọnú ó ti yé báyìí. Mo sọ fún yín lálẹ́ àná, gbogbo ẹ̀ náà sọ gbogbo alùsùnà kí ni kẹ́kẹ́kẹ́. So sẹ́rí ọ̀rọ̀ alùsùnà ó yẹ kí n sọ bọ́rọ̀ àti gbogbo ẹ̀yìn náà alùsùnà náà nìyí. Nígbà tí yóò bá ti tẹ̀yìn rìn, téèyàn máa wùsẹ̀ tí ó sì gbà pọ̀ lọ́run pé mẹ́ta tí wọ́n pè ń súnà náà nìyẹn gbọ́dọ̀ yẹra ẹ̀ kó ń bẹ́ẹ̀ alùsùnà jọ wíwá. Àwọn bàbá wa náà ti sọ ọ́, wọ́n níbi tá a bá bá ṣe Olúwa dé pẹ̀lú ìmọ̀ àti májẹ̀mú ẹ̀sìn. Kí ni ìtumọ̀ májẹ̀mú ẹ̀sìn? Al-ikhlasu wal-mutaba. Wọ́n níbẹ̀ ní kíta àwọn ọmọ owó ti bẹ̀rẹ̀ kọ́mọ̀ wá gbẹ́sìn ga jù wá lọ láyé. Àwọn bàbá yẹn ti ṣàdúrà, àdúrà wọn nígbà Ọlọ́run bá ní paná adẹ́bọ rẹ gbé súnà nàbí ga, wọ́n ti sọ. So tó ti báyìí nìsín, Ọlọ́run bá ní paná adẹ́bọ rẹ gbé súnà nàbí ga. So kò sí nǹkan kan tí súnà gbé lọ́wọ́. Ọ̀rọ̀ àlùsúnà dá ẹ̀gẹ́ bíi fáwọn tí a ń le kankan kan. So ẹlòmíràn tó sọ pé ní tí òjì ń gbà ní pé ọ̀nà tí a ń gbà sọ ẹ̀ téèyàn bá ródòdó kéèyàn mọ́mọ́ wo tàwọn tó gbé lọ́nà tọ́rọ́ dà bí ẹni tí ẹnìkan gbé poison lọ́wọ́, ó wá pákéjì ẹ̀, ó fi inú abọ́tọ̀ dà pákéjì ẹ̀ gidi, ó dírẹ́sì ẹ̀, poison sì ní bẹ́ńbẹ́, ó tún wá níwá rẹ̀ lẹ̀. So ẹnìkan gbé iyán lọ pẹ̀lú sìkí àti ìtàn adìẹ tó nítumọ̀, òun wá lè bẹ́ẹ̀ ló dojú báyìí. Èèyàn wá ń bọ̀ lọ́ọ̀kan, wọ́n á ní kéèyàn lọ gbọ́ oúnjẹ níbì kan tí n tó gbé iyán lọ́wọ́ ni lọ́wọ́ wọ̀ ọkọ̀ bọ́bí tó wá sí bọ́bí máa fọ́n kí lórí dánù táwọn kọ́ jẹun kọ́ jẹun, àwọn kọ́ wọlé ọmọ wọlé. Ní tó gbé bọ́sì náà sókè máa bọ́ pọ́sì ìdá gan-an, ó tó káràmásìkí èèyàn. Gẹ́gẹ́ bí ẹni tí eré rẹ̀ pé ewu lèyìn ó sì ṣe mọ̀ pé téèyàn bá ní ẹni tó sì gbìyàn lọ ẹ̀ lójú rẹ̀ lè lọ rẹ́nu rẹ̀ ọ̀dà, kéèyàn pa mọ́ra ní kọ́ lọ gba yàn o, kó sọ pé fẹ́ náà yàn kàn ní wọn kò jókòó kó jókòó tó wá sí ní jókòó kó dídé. Rárá, sáà lọ gba yàn, ebi sì ń pa yàn. Sẹ́yìn tó torí pẹ́ ní ilé kó ní ẹ wo ojú eléyìí ti le jù, òun poison ti ní àmọ́ràbà aláwọ̀ àṣà alámọ̀ràbà bàbá kìíní ká ẹ máa jẹ poison mọ́ràbà lónìí. Mo tún mọ́ràbà mi sọ́ọ̀gbà poison jẹ. Bí bídíà àti súnà ṣe rí nù. Poison ní bídíà, súnà ló ń jẹ rí. Bó ṣe rí nù. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, àfijọ́ kan so rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ní jẹ́ já wálẹ̀. Táwọn kan bá ń ṣe bákan, ẹ̀mí jẹ́ ká generalize ẹ̀. So Ọlọ́run balẹ̀ kan láyọ̀ sálẹ̀ kan yóò jẹ́ kí gbogbo wa tó bá jẹ́ pé àníyàn pé ọmọ ìyá mi n ti ń ṣe yìí ìfẹ́ kó a mọ ọ̀nà tá a fi ra sí rẹ̀jẹ̀rẹ̀jẹ̀, torí pé ìjọba ìkà máa kò ní kódà kí kèfèrí ọmọ wọná lọ báyìí, tó jẹ́ kèfèrí tó jẹ́ babaláwo tí bá ń wọná lọ báyìí, tí wọ́n bá fi ìyà tí ó jẹ hàn yàn wà lẹ́yìn ọ̀fẹ́, èèyàn ọmọ bá bẹ́ẹ̀ lọ́n wájú Ọlọ́run kó lọ́n dákun jọ, Ọlọ́run kàn ní òun ò ní gbà ni. So but àánú ìjọba nìyẹn gbọ́dọ̀ kó yàn ká tó wá sọ pé ẹni tá a jọ ń kírun ṣé yóò àwọ̀ àkàwọ̀ náà, àmọ́ bá sì jọ mánéjì ara wa, àmọ́ bá sì jọ mọ́ bá wa sọ̀rọ̀ pé yìnyín níjọ́rọ̀ ẹni yóò gánà, àwa bá sọ lọ́nà wo ni ó gbàgbọ́, kì í ṣe ká fi ẹ̀sìn rẹ̀ síta. Gbogbo ẹni tẹ́ bá ti fẹ̀sìn rẹ̀ síta, ẹ ràn lọ́wọ́, kódà ẹ tó ran ṣàìtọ́ lọ́wọ́ kókó tó máa rí gbé lọ́nà. Gbogbo àwọn àfáà wa nù súnà àti gbá àtàwọ, Ọlọ́run mọ́jì wọn jábọ́ láéláé. Gbogbo àwọn àfáà wa pọ̀ sórí ìwọ̀n tí wọ́n kà kún pé eléyìí ní kété kan. Gbogbo àwọn àfáà wa, Dr. Asirawa àfáà wa ní, Sheikh Muraile àfáà wa ní, Dr. Sharafudin àfáà wa ní, Dr. Fọdílà àfáà wa ní, gbogbo wọn náà súnà náà ni. Tí wọ́n bá ní gbogbo ẹ̀, ó tún ti dàrú dàpọ̀ tó fi lórí gbogbo àwọn tó lè máa ro. Sheikh Amúbẹ̀yà àfáà wa ní, àfáà súnà làwọn mọ̀ wọ́n sí. Kálukú wa lè máa níbi tí gbogbo àwọn pọ̀ tá a lè máa dárúkọ Professor Aláró. So gbogbo wọn pátá, Ọlọ́run balẹ̀kọ́lá à ń wò wọ́n wájú báyìí, Ọlọ́run wọ́n ti gbà wọ́n lọ́wọ́ wa o. Alhaji wa Isa Akíndélé, àwọn conference kan bẹ tá a jọ lọ sí bí oṣù kan sẹ́yìn nísìn, tá a jọ wà papọ̀ fún bíi 3 days. So lọ́yọ̀ State, tí n bá tún mo sì jókòó kíkà, mo sì tún wo àbá pé ah, bàbá yìí wọ́n sì dààmú tó yìí. A máa sí meeting dòru báyìí ní conference yìí, bàbá sì tún kọ́ kálẹ̀ lọ́hùn, tún kọ́ kálẹ̀ wàhálà Islam yìí náà ni. Mo wàláhì ó débì ká mo sì ń wá ká Ọlọ́run mo mọ̀ ti pa báyìí fún wa. So Ọlọ́run dákun jẹ́ kẹ́mi wọn ogun gbogbo wọn pátá, wọlé àjọ kan sí Ọlọ́run, wọlé agbóhùn láìláìlá. Àwọn àbáwá Zumratul Mu'minina, Babalágbàjì, babalámúnigan, àwọn tí wọ́n lọ́n ló ń sábàbí dáadáa, Ọlọ́run balẹ̀kọ́lá bá ní sàárè wọn ní rọ́dọ̀ tamiri yadil janna wala taj'al hufratan min hufarin nar. Bàbá wa àlìfáà tòní lámúnigan, bàbá ni wọ́n jẹ́ àjàgbé ọ̀gọ̀. So Ọlọ́run jẹ́mi wọn ogun o, ìmọ́lẹ̀ ni wọ́n jẹ́. Ọlọ́run má ti mú ọkùn bẹ́ẹ̀ wọlé àjọ kan sọ Ọlọ́run wọlé agbóná láì tó fi adúlùgbò àwọn tí wọ́n rólé káàkiri. Bàbá wa gbani márùlẹ̀ arọ́bì táwa gba ọ̀dọ̀ wọn kọjá, Ọlọ́run bá ní forí jàn. Mùdírù wa ní mahad, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọn dàrú. Márùlẹ̀ arọ́bì má jẹ́ ó bàjẹ́. So nǹkan kan ò sí wa máàdù, Ọlọ́run balẹ̀kọ́lá mẹ́jà burú sí wa. Gbogbo màdárísọ àrọ̀bíyà, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn. Subhanaka wa hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.